Ìkòkò kékeré.
Appreciation, please. Appreciate them, ẹ jọ̀ọ́. Please appreciate these children.
Ìkòkò kékeré.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi appreciate wọn. Please appreciate these children.
Ìyá mi ní wúrà iyebíye.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi appreciate àwọn ọmọ yẹn.
Wọ́n ṣe
Please appreciate them for
Oyè mi fojú ta. Ọkọ mi fojú. Ìyá ní wúrà iyebíye. Ìyá wọ́n ṣe fọ́ra.
Ẹ jọ̀ọ́ ẹ bá mi appreciate wọn. Please appreciate these children.
Ọkọ mi fojú. Ìyá ní wúrà iyebíye.
Appreciation, please.
Wọ́n ṣe fọ́ra.
A ina kake wa canji?
Ṣó lè
Ilé ìkàwé akọ̀tù báyìí.
Ṣó lè pa mí láyò? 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 Ṣó lè pa mí láyò?
Gbàgbà. Jábìgbà.
Àmínà ṣó lè pa mí láyò. Àmínà ṣó lè pa mí
Ẹ bá wa appreciate àwọn wọ̀nyí. Ẹ bá wa ná ìyá alálùbọ́sà lówó ẹ jọ̀ọ́. Onion seller, please I appreciate her. Lọ ó dìgbà ó ṣe.